Lásìkò tá a wà yìí, ó ti lú papọ̀. Gbogbo ẹni tí ń bá dé fìlà tó bá dànù gbèsè, wọn àpè láfa. Ẹni tí ń jó jíjó, tí ń lọ lílọ, tí ń gbogbo, wọn àpè láfa. Ẹni tí ń bá ń sọ lárúbáwá lẹ́nu, wọn àpè láfa. Ẹni tí ń rọrin, tí ń kọ́ màkọ́lá, wọn àpè láfa. Ẹni tí ń jó láàrin àwọn omi, wọn àpè láfa. Ẹni tí ń wọ jàlábíà pẹ̀lú àbáyà, wọn àpè láfa. Àfà, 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 ó ti wá pọ̀jù láwùjọ. Àwa sọ̀rọ̀ mímọ̀ ń jò ní, a sọ̀rọ̀ látọ̀lọ́ fún mímọ̀, asàdísì lérí ẹ̀, a sọ̀rọ̀ àwọn àfà lérí ẹ̀. Àwọn wo làwọn táwọn wí gan? Tí gbogbo àwọn tí ń jó láàrin àwọn èèyàn yìí náà ni? Sáwọn tí ń dáwákà yìí náà ni? Sáwọn tí ń gúnṣẹ̀ yìí náà ni? Sáwọn tí ń lọ lílọ, tí ń jó tí ń jójó yìí náà ni? Sáwọn tí ń yẹsẹ́ wò fáwọn èèyàn yìí náà ni? Sáwọn tí ń dálejò lóhùn, tẹnìkan wọlé tí ń gba tiẹ̀, tẹnìkan jáde tí ń gba tiẹ̀, tí ń wọ èèyàn lódò, sáwọn náà ni? Ìyẹn ni ó jà júwe àwọn tá a pè láàfẹ́ ẹni Ọlọ́run, àwọn tá a ń pè láàfẹ́ sìn. Lágbájá tẹ bá rí quality báyìí lára àfẹ́ sìn ni. Quality tí máa kà mí lé ní pẹ̀lú ògùn Ọlọ́run, quality 10 ni. Quality kíní, kejì, kẹta, kẹrin, karùn, kẹfà láàfin dá àfẹ́ sìn mọ́. Ẹni mẹ́yẹ̀ wá bá pé sí la, àfa sàmúnù. Ẹni tí ó bá pé sí la, tó bá ní ìtọ́pọ̀ níbẹ̀, òun náà gbẹ́sẹ̀ níbi táwọn àfa gbẹ́sẹ̀ lé. Ẹni tí ó bá wà ní nǹkan kan lára nù wọn, kì í sàfà o, ajíṣe bí àfa nù ni, àmọ́ kì í sàfà. Ẹ dákun, ṣe rí àwọn salaf rahimahumullahu ta'ala, nígbà tí kan nu wọn fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ ròyìn àwọn tá à ń pè láàfà yìí, ó ní humu nujumu almudi'a, àwọn ní ìmọ́lẹ̀ tí ń kẹ́ yẹ, ìmọ́lẹ̀ tí ń kẹ́ yẹ, ìmọ́lẹ̀ tí ń kẹ́ yẹ, fi samayi hadha al-alam, alim alam, fi samayi hadha al-alam. Àwọn ni wọ́n wà ní sánmà láyé tá a wà yìí. Ìtumọ̀ nípa àfáà ní ìmọ́lẹ̀ tí ń kẹ́ yẹ tí gbogbo àwọn tó wà ń sàlẹ̀ ọmọ àfi rí náà. Sẹ́mi kújọ́ tá àfáà bá dókùnkùn ọjà àfáà mọ́. Nígbà wọn tó ròyìn wọn, wọ́n ní fabihim, pẹ̀lú àwọn táwọn pàǹpẹ́ láfa, yahtadi nas, làwọn yóò máa fi mọ́nà ni wọ́n máa fi mọ́nà fi masaribi hadhihi al-hayat. Gbogbo ẹni bá fẹ́ sẹ̀mí ìsẹ̀mí tó dáa, ọ̀dọ̀ àwọn àfa àwọn ò ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fi sẹ̀mí tó dáa. Fa idha ghabu aw ghuyyibu sada dhalamu ad-damisu arja al-ard. Njọ́ tí àwọn àfa bá tán lérí ilẹ̀, àbí wọ́n palẹ̀ wọn máa rí wọn mọ́, òkùnkùn kárí gbogbo ayé, torí kálukú wọn máa sẹ̀mí gẹ́gẹ́ bí bahahim, gẹ́gẹ́ bí àwọn dábàá. Ọlọ́tí ọmọ mutí, olè ọmọ jalè, ó sì ọmọ sèṣì náà, alábòsí ọmọ sàbòsí. Kálukú ó wá rí dáadáa bí aburú, wọ́n wá rí aburú bí dáadáa. Àwọn àfa lọ tán lérí ilẹ̀. Àmọ́ tó bá nínú jẹ́, à ń pa àwọn èèyàn láàfà lórí ilẹ̀ lónìí, aburú gan pọ̀ sí. Kọ́dà gan, àwọn tí ń champion aburú yẹn gan, àwọn tí ń pè láàfà ni. Gbàtà bá ti ráfa tí mutí, tààrà àfa tó sì pọ̀ gangan ní ń bá wọn ṣàdúrà síbi wọ́n ti ń tọ́tí, tààrà àfa tí ń ṣe sìnà, tààrà àfa tí ń gbowó ẹ̀yìn, tàwa àfa tí ń gbọ́mọ ọlọ́mọ sóògùn owó. Mo lọ sí físítìn àwọn ẹ̀wọ̀n láìpẹ́ yìí, mo bá àwọn àfa ń bẹ̀ kan ni. Kí ni wọ́n ṣe? Yóò lóun rí pọ̀ mọ́. Kí ni wọ́n ṣe? Yóò ní 419 lóhun. Kí ni wọ́n ṣe? Yóò lọ àwọn pààyàn sóògùn owó. Inna lillahi wa inna ilayhi raji'un. Sáà lè pèrò àwọn eléyìí ní mọ́lẹ̀ tí ó tàn mọ́lẹ̀ fáwọn èèyàn. Sáà lè pèrò àwọn wọ̀nyẹn láwọn tí àwọn èèyàn fi mọ̀nà. Ló fi jásí pé a gbọ́dọ̀ júwe ẹni tá a pè láfa o. Yín dẹ̀ fún ìròyìn mẹ́wàá, ìròyìn mẹ́wàá ni mo fẹ́ fi júwe ẹni tá a pè ní àfa. Ìkànnì àwọn sálàf ètò ń sọ̀rọ̀, ó ní mathalu ulama, àpèjúwe àwọn àfa, mathalu nujumi allati yuhtada biha, wọ́n dà gẹ́gẹ́ bí ìràwọ̀ téèyàn fi mọ̀nà, wal a'lam allati yuqtada biha, wọ́n dàbí flag tá a máa wò báyìí tá a fi mọ̀ pé bí nǹkan ti rí rèé. Níjọ́ tá a bá rí wọn mọ́, tahayyara nas, àwọn èèyàn wà nù dààmúdàbò.
Tí a bá sì táwọn èèyàn bá sì fi táwọn àfa bá sọ́ọ̀lẹ̀ fún wọn, dọ́lù, àwọn èèyàn sọnù. Ikhwatal iman, ìròyìn wo láfi máa fa? Àkọ́kọ́ nù nǹkan 10 tí mo fẹ́ kà wípé ní tá a bá pè láàfa, nínú quality tí ó ní, àkọ́kọ́ ọbẹ̀ ní arusukhu fi mirathil anbiya alayhimu salatu wassalam. Ẹni tá a pè láàfa yóò jìdò, yóò jìdò, yóò wẹ̀ kàmi nínú ogún àwọn ànábì, nínú ogún àwọn ànábì. Ẹni tá a pè láàfa yóò jìdò, yóò wẹ̀ dísàlẹ̀ omi fi rusukhi arusukhu fi mirathil anbiya alayhimu salatu wassalam. Yóò jìdò, yóò wẹ̀ kàmi nínú ogún àwọn ànábì Ọlọ́run. Kí là ń pè ní ogún àwọn ànábì Ọlọ́run? Ṣé irúgbìn àwọn ànábì Ọlọ́run tí wọ́n fẹ́ sọ yìí, òun ni al-ilmu al-qa'imu ala wahyi al-munazzal min indillah. Ìmọ̀ tó dúó, al-ilmu al-qa'im, ìmọ̀ tó dúó ala al-wahyi al-munazzal min indillahi azza wa jalla, tó sì pé mọ̀ yẹn dúó lórí wáyí tí wọ́n sọ̀kalẹ̀ láti sánmà. Ìmọ̀ tó dúó lórí wáyí tí wọ́n sọ̀kalẹ̀ láti sánmà, òun là ń pè lógún àwọn ànábì Ọlọ́run. Sẹ́ẹ̀ máa túmọ̀ ìtumọ̀ ẹni pé ní táwọn ànábì Ọlọ́run mú wá láti sánmà ní jẹ́mọ̀ àwọn ànábì Ọlọ́run? Ẹni táwa pè láàfáà yóò jìdò nínú ìmọ̀ táwọn ànábì Ọlọ́run mú wá láti sánmà. Sẹ́ẹ̀ máa pé mọ̀ tí ń bẹ fáwọn mùsùlùmí táwọn mọ́lẹ̀ sánmà ní sẹ́ Alukurani ni o, èkejì aládìsí ànábì o. Ẹni tí ó bá jẹ́ àfáà yóò jìdò nínú gbígbọ́ Alukurani yìí sám, yóò sì jìdò nínú gbọ́sùn ànábì Muhammad sallallahu alaihi wasallam yìí sám, yóò gbọ́ Alukurani yìí, yóò jìdò ń bẹ́ẹ̀, yóò wá gbádìsí ànábì yìí, yóò jìdò ń bẹ́ẹ̀. Ìjìdò nínú ìmọ̀ tí wọ́n sọ̀kalẹ̀ ní wàyí sánmà látọ̀dọ̀ Ọlọ́run, ìtumọ̀ ẹ̀ ní ìjìdò nínú kìtàbù Ọlọ́run, ìmọ̀ ìjìdò nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ó bá wá gbọ́ yìí náà wifqal manhajiyyati sahiha, yóò gbọ́ lédi manhaj táwọn ànábì Ọlọ́run fi gbọ́ ní o, yóò gbọ́ lórí báwọn ànábì Ọlọ́run ti gbọ́ yìí. Sẹ́wárí gbọ́ yìí ta ní kọ́ gbọ́ yìí kí n tó máa lọ síwájú náà? Ṣe mọ̀ pé nísìn àáfàá tí máa ń sọ̀rọ̀ Jean-Jacques Rousseau, Dewey, Aristo, kìnìkan kìnìkan, ṣe mọ̀ pé náà kìtàbù wa súnà kọ́ eléyìí ò ní rusukhu fi mirathil anbiya, kò jídò nínú ogún àwọn ànábì Ọlọ́run, kò jídò ńbẹ. Àáfàá tá ń pè láàfáà, tí ó bá sọ̀rọ̀ Ọlọ́run wí, ànábì wí, tí ó bá sọ̀rọ̀ Ọlọ́run wí, ànábì wí, àwọn sàhábà gbọ́ yé báyìí, àwọn sàhábà gbọ́ yé báyìí, àwọn sàhábà gbọ́ yé báyìí, ìtumọ̀ ẹni rusukhu fi mirathil anbiya, kéèyàn jìdò kó wẹ̀mẹ̀, kó jìdò mímọ̀ sínú ogún àwọn ànábì Ọlọ́run. Ogún àwọn ànábì Ọlọ́run tá à ń wí, òun ni mímọ̀ tí wọ́n sọ̀kalẹ̀ pẹ̀lú wáyé látọ̀dọ̀ Ọlọ́run láti sánmà. Ṣé wàá ń pa wa mùsùlùmí, kò sí mọ̀ kankan fún wa tí wọ́n sọ̀kalẹ̀ láti sánmà tó jẹ́ Al-Qur'ani lọ. Ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì, òun ni sunna ànábì wa Muhammad, tọ́lọ̀ ń sọ pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ìjìdò àfà nínú kìtàbù Ọlọ́run, ìjìdò àfà nínú sunna ànábì wa Muhammad, òun là kọ́kọ́ quality àfà. Ẹ dákun.